Hallelujah. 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 Praise the Lord. Hallelujah. Praise the Lord. Just praise Him. Hallelujah. Just worship God. Hallelujah. Just praise Him. Praise Him. Ẹ ká bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká yìn fún àǹfààní tó fún wa. Ẹ ká yìn fún orúkọ rẹ̀. Ẹ ká yìn fún iṣẹ́ ìyanu rẹ̀. Ẹ ká gbéga lónìí fún ògo. Ẹ ká yìn fún ìyanu ńlá èyí tí Ọlọ́run ṣe lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún ìyanu ńlá èyí tí Ọlọ́run ṣe lórí ọ̀nà wa gbogbo. Dúpẹ́ fún ìyanu ńlá èyí tí Ọlọ́run ṣe nínú ayé àwọn ọmọ wa. Olúwa mà ṣeun o. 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 Fún iṣẹ́ ìyanu rẹ, fún iṣẹ́ agbára rẹ, fún iṣẹ́ ẹwà rẹ ní gbogbo ọ̀nà lórí ayé wa lónìí. Olúwa mà ṣeun. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí èyí tí Ọlọ́run fi fún wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí èyí tí Jésù fi fún wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá yìí èyí tí Olúwa fi fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Ọlọ́run ó mà ṣeun o. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣe. Ẹni tó tóbi jùlọ ó mà ṣe. Ẹni tó tóbi jùlọ ó mà ṣe. Akọ́dá ayé mi ó mà ṣe o. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa àtagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Kó o ṣe bàbá lórí ayé mi ó ṣe. Lórí ayé àwọn ọmọ mi ó mà ṣe. Ní gbogbo ọ̀nà ó mà ṣe o. Ó ṣe o. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó jẹ́ agbára fún wa. Ọba tó jẹ́ ìyanu fún wa. Ní gbogbo ọ̀nà ó bá wa ṣe. Ọba tó ń bá wa gbẹ́rù wa láyé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo ṣeun. Olúwo mà ṣeun. Ní gbogbo ọ̀nà ó ṣeun. Ní gbogbo ọ̀nà ó ṣe. Ní gbogbo ọ̀nà ó ṣe. Ní gbogbo ọ̀nà ó ṣe. Ní gbogbo ọ̀nà mo mọ́pẹ́ wá. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa ti agbára. Mo fẹ́ kó yìn lógo lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọba tó jẹ́ bí ibi ìsádi, ibi ìsádi ńlá fún ayé rẹ, ibi ààbò ńlá fún ayé àwọn ọmọ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Ọlọ́run ó mà ṣeun o. Ó ṣe o. Ó ṣe o. Olódùmarè ó mà ṣe. Olódùmarè ó mà ṣe o. Akọ́dá ayé bàbá mi àgbà ó mà ṣe. Jésù ó ṣe o. Jésù ó ṣe o. Jésù ó ṣe o. Jésù ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bó ṣe ó ń bọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ń gbá ọ gbé ẹrù rẹ láyé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò fi ọ́ sílẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ṣe bí ìsádi fún ọ, ibi ààbò ńlá fún ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó mà ṣeun o. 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 Ọlọ́run ó ṣeun lónìí. Lórí ayé mi ó ṣe. Lórí ọ̀nà mi ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ó ṣe o. Ó ṣe o. Ọba ìgbàlà ó ṣe. Ọba ìgbàlà ó ṣe.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ ní pàtàkì. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o. Jésù ṣé o. Ènìyàn ìbá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn ìbá máa yìn Olúwa ó fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn ìbá máa yìn Olúwa ó fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn ìbá máa yìn Olúwa kábíyèsí fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn ìbá máa yìn Olúwa ó fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá o bàbá. Ènìyàn ìbá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ó yá, ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Ọpẹ́ yìnyín àtọlá ni mo mú wá bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Jésù mà ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà. Olóore mi, olóore mi o, olóore mi, olóore mi o, kí ni bá fi san fún ọ o, olóore mi, kí ni bá fi san fún ọ o, olóore mi o, bàbá mi wá o, olóore mi, olóore mi o, olóore mi, olóore mi o, kí ni bá fi san fún ọ o, kábíyèsí, olóore mi, kí ni bá fi san fún ọ o, olóore mi o, bàbá mímọ́, bàbá mímọ́ o, olóore mi, olóore mi o, kábíyèsí bàbá mímọ́, olóore mi, olóore mi o, kí ni bá fi san fún ọ o, olóore mi, kí ni bá fi san fún ọ o, Olóore mi o. Olóore mi. Olóore mi o. Olóore mi. Olóore mi o. Kí ni màá fi san fún ọ o? Ó olóore mi. Kí ni màá fi san fún ọ o? Olóore mi o. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Jésù, olóore ni Jésù o. Olóore ni Ọlọ́run ní gbogbo ọ̀nà lórí ayé wa o. Olóore ni o, aláàbò Góṣẹ́nì, aláàbò wa ní. Bẹ́ẹ̀ kò dúpẹ́, kó mọ rírì orí Ọlọ́run lónìí. Ọlọ́run, mo mọ rírì orí rẹ lórí ayé mi o. Jésù, mo mọ̀ ọ́n. Mo mọ rírì orí ìwọ Ọlọ́run lórí ayé àwọn ọmọ mi. Bí ò bá ṣe pé Ọlọ́run tó wà nípa tiẹ̀, ọ̀tá ò bá ní kò bá ní òun ṣiṣẹ́ rẹ. Ṣùgbọ́n Ọlọ́run ò gbà láàyè. Ọlọ́run ò mọ̀ ṣeun. Àánú Ọlọ́run lórí ayé ìwọ gangan ńkọ́? Orí ọ̀fẹ́ ńlá lórí ayé rẹ ńkọ́? Ọlọ́run, mo gbé ọ̀gá fún orí ọ̀fẹ́. Jésù ó mà ṣeun o. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni tó bá mọnú rò yóò mọ̀ pẹ́ dúró. Bó o tilẹ̀ pé o tiẹ̀ ń gba Ọlọ́run gbọ́ fún nǹkan mìíràn nínú ayé rẹ, ṣùgbọ́n tó bá mọnú rò dáadáa, wàá mú kó mọ̀ pẹ́ dù. Ẹni tó bá mọnú rò yóò mọ̀ pẹ́ dù, yóò wo oore tọ́lọ́run tún ṣe, yóò wo ìyanu Ọlọ́run, yóò wo ògo Ọlọ́run, yóò wo ẹwà Ọlọ́run, yóò wo orúkọ Ọlọ́run. Ọlọ́run, mo mọ oore rẹ lórí ayé mi. Mo mọ oore rẹ ní gbogbo ọ̀nà lórí ayé mi, bàbá. Mo mọ oore rẹ o. Mo mọ oore rẹ, mo mọ oore rẹ, mo mọ oore rẹ, mo mọ oore ìwọ Jésù. Mo mọ oore rẹ ní gbogbo ọ̀nà. Mo mọ oore rẹ lórí ayé àwọn ọmọ mi. Mo mọ oore rẹ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kó fi gbogbo ìyìn fún. Bẹ́ẹ̀ kó fi gbogbo ògo fún. Bẹ́ẹ̀ kó fi gbogbo ọlá fún. Bẹ́ẹ̀ kó fi gbogbo ìyìn fún. Bẹ́ẹ̀ kó fi gbogbo ọlá fún. Bẹ́ẹ̀ kó fi gbogbo ìyìn fún. Bẹ́ẹ̀ kó fi gbogbo ọlá fún. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. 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 Olúwa, mo dúpẹ́ o. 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 Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 106 and Psalm 106, like Psalm 106 verse 1 to 3. That orí kìíní di kẹta. Psalm 107 from verse 1 to 3. Hallelujah.
Ẹ fi ìyìn fún Olúwa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi ọpẹ́ fún Olúwa.
Bẹ́ẹ̀ ni.
Nítorí ó ṣeun. Nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
Àánú rẹ̀ dúró láéláé. Bẹ́ẹ̀ ni.
Ta ni ó lè sọ̀rọ̀ iṣẹ́ agbára Olúwa? Ta ni ó lè fi gbogbo ìyìn rẹ̀ hàn?
And show forth all his praise
Bùkún ni fún àwọn tí ń pa ìdájọ́ mọ́ àti ẹni tí ń ṣe òdodo ní ìgbà gbogbo.
at all time. And Psalm 107 verse 1 to 3, the same three.
Ẹ fi ọpẹ́ fún Olúwa.
Ẹ fi ọpẹ́ fún Olúwa torí pé ó ṣeun.
Nítorí ó ṣeun. Nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ kí àwọn ẹni ìràpadà Olúwa kí ó wí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tí ó rà padà kúrò ní ọwọ́ ọ̀tá nì. Ó sì kó wọn jọ láti ilẹ̀ wọn nì wá, láti ìlà oòrùn wá, àti láti ìwọ̀ oòrùn, láti àríwá àti láti òkun wá.
Ìlà oòrùn, ìlà ìwọ̀ oòrùn, and from the south. Ó ní ẹ ń jẹ́ kí àwọn èèyàn tí a ti rà padà bí kán wí bẹ́ẹ̀ pé kàn yin Ọlọ́run. Owó tá a rà padà lónìí, owó tá a ti fẹ́ jẹ́ Jésù rà padà. Kó tiẹ̀ wá síwájú Ọlọ́run lásán, orí ọ̀fẹ́ ńlá ni. Kó tiẹ̀ wá, Ó tiẹ̀ mọ Ọlọ́run, ó tọ̀ Ọlọ́run wá lásán. Orí ọ̀fẹ́ ńlá ni ó bóyá àmọ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló sì ń wá ọ̀nà. Ó ní kò sí pé kò sẹ́ni tó wá sọ̀rọ̀ Jésù bí kò yẹ pé bàbá ó mú mọ̀ ọ́n. Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ò tiẹ̀ fún láǹfààní yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ní Ọlọ́run ò tiẹ̀ fún ní àǹfààní kó mọ Jésù. Wọ́n máa sọ̀rọ̀ Jésù létí wọn. Wọ́n gba ẹni tí Jésù jẹ́rìí. Wọ́n máa sọ pé wọ́n máa sọ Jésù ń ṣe Ọlọ́run, Jésù ń ṣe kíní kan, Jésù. Ṣùgbọ́n ìwọ tó mọ̀ ọ́n, àǹfààní ńlá ni ìwọ Ọlọ́run fún wa. Mo fẹ́ kó mu Ọlọ́run, mo dúpẹ́ fún ìgbàlà ọkàn mi, ọba tí ò jẹ́ ń sọnù. Olúwa, mo dúpẹ́ fún ìgbàlà ọkàn mi, ọba tí ò jẹ́ ń rá. Olúwa, mo dúpẹ́ fún ìgbàlà ọkàn mi. Ìgbàlà ọkàn mi mà ṣe bí iwájú Ọlọ́run, èyí tó wá tó kú fún mi lórí àgbélébùú, kí n má bàa sọnù, kí n má bàa ṣègbé. Fẹ́ kó dúpẹ́ fún ìgbàlà ọkàn rẹ. Olúwa, mo dúpẹ́ fún ìgbàlà ọkàn mi. Dúpẹ́ fún àtúnṣe ńlá tó ṣe lórí ayé mi lónìí. Lìgálù zagada. Dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe. Dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run yóò dà wọlé. Ọlọ́run ó máa ṣeun o. Ọlọ́run ó máa ṣeun o. Ọlọ́run ó máa ṣeun o. Ọlọ́run ó máa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ká sọ fún Ọlọ́run, mo fẹ́ ká pe àwọn èèyàn wọlé. Ẹ jẹ́ ká máa ṣe fídíò yẹn. Mo wò lé ní, mo rí pé a kì í sábà ṣe, àwọn tó ń ṣe é ṣe o. Ẹ mo sọ pé Ọlọ́run yóò bùkún wọn. Mo rí pé mo kọ̀ wo, mo wo gbogbo ẹ̀, mo rí méjì, mẹ́ta, méjì. Ẹ jẹ́ ká ṣe ẹ̀. Hallelujah. Ó porúkọ Jésù. Ọlọ́run, mo tọ̀ wá lónìí. Ọlọ́run, mo tọ̀ wá. Olúwa, fún wa gbára rẹ hàn lórúkọ Jésù. Olúwa, fi wá gbára rẹ hàn fún mi. Olúwa, fún wa gbára rẹ hàn nínú ayé mi. Nínú àdúrà yìí, Olúwa, fún wa gbára rẹ hàn. Olúwa, fi ọwọ́ ìṣẹ́gun rẹ hàn lórí ayé mi lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa, fi ọwọ́ agbára rẹ hàn. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù yẹn bí kí Ọlọ́run kò fi ọwọ́ agbára rẹ hàn. Lágbàlábò sàkádà. Ó fẹ́ rí ìwọ Ọlọ́run. Mo fẹ́ rí ọ, Olúwa, mo fẹ́ rí ọ. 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 Olúwa, mo fẹ́ rí ọ lórí ayé mi sẹ́. Olúwa, mo fẹ́ rí ọ lórí ayé àwọn ọmọ mi. Olúwa, mo fẹ́ rí ọ lórí iṣẹ́ mi gbogbo. Olúwa, mo fẹ́ rí ọ. Bẹ́ẹ̀ kó gbàdúrà pé mo fẹ́ rí Ọlọ́run lónìí. Olúwa, mo fẹ́ rí ọ nínú agbára rẹ, mo fẹ́ rí ọ nínú agbára rẹ, mo fẹ́ rí ọ nínú ẹwà rẹ, mo fẹ́ rí ọ. Mo fẹ́ kó porúkọ Jésù yẹn sẹ́ pé o fẹ́ rí ìwọ Ọlọ́run. Mo fẹ́ rí ìwọ Ọlọ́run. Mo fẹ́ rí ìwọ Ọlọ́run. Olúwa, mo fẹ́ rí ọ. Mo fẹ́ kó porúkọ Jésù. Olúwa, fara rẹ hàn mí. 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 Olúwa, fara rẹ hàn mí ní orúkọ Jésù. Olúwa, fara rẹ hàn mí kí o gbógun mi fún mi. Olúwa, fara rẹ hàn mí kó o tú mi nídìí. Olúwa, fara rẹ hàn mí kó o mú ògo jáde lórí ayé mi. Olúwa, ọmọ Ọlọ́run, gbàdúrà. Àbí èèyàn ló fẹ́ rí sẹ́ ní orúkọ Jésù? Àbí ènìyàn ló fẹ́ rí? Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa, fara rẹ hàn mí. Olúwa, fara rẹ hàn mí. Bàbá, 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 gbàdúrà pé kí Ọlọ́run kó fi ara rẹ̀ hàn lónìí. Làkàkà tàlíàbò. Ó yẹ, ó yẹ ó, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ, ó yẹ sọ̀kalẹ̀ wá. Ó yẹ jẹ́ wa gbára. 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 Ó yẹ jẹ́ wa gbára lórí ọ̀rọ̀ ayé mi. Ó yẹ jẹ́ wa gbára lórí ìrìnàjò mi. Ó yẹ jẹ́ wa gbára. Agbára kò ṣeun tì ní orúkọ Jésù. Agbára tí kì í bà tì lè tẹ yaba mazutoko yaba. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá ní orúkọ Jésù. Ó yá, ó yá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, agbára tí bá tì, agbára Olúwa, agbára tí bá tì kalẹ̀ wá ṣe tèmi. Bóyá agbára tí bá tì, agbára Olúwa o, agbára tí bá tì sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Agbára tí bá tì sá, agbára Olúwa o, agbára tí bá tì sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Bóyá agbára tí bá tì, agbára Olúwa.
Ńlá o, wá ṣe tèmi, sọ̀kalẹ̀ wá ṣe tèmi, sọ̀kalẹ̀ wá. Ó yá, gbàdúrà, sọ̀kalẹ̀ wá ṣe agbára o, sọ̀kalẹ̀ wá ṣe tèmi, sọ̀kalẹ̀ wá ṣe agbára Ọlọ́run o, wá ṣe tèmi, sọ̀kalẹ̀ wá ṣe tèmi. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ gbà míì, bàbá wo eré Yorùbá yẹn, àwọn yẹn á ní àwọn ọmọ tí ó ti late o. Wọ́n á sọ pé ó ti late, pé Obama ti wá lọ́la, pé kí ni mà ti ẹ̀pa ọ̀bá ró mọ́. Kò ń ṣe níwájú Ọlọ́run alààyè, kò ń ṣe níwájú Ọlọ́run. Agbára tí kì í bà tì ní. Kò sí bí ogun náà, kò sí bí agbára náà ṣe tó. Agbára Ọlọ́run ká agbára tí kì í bà tì, agbára tí mú yàn ṣàṣeyọrí lónìí. Àní sọ̀kalẹ̀ sórí ayé mi. Mo fẹ́ bọ́, mo fẹ́ rí ìyanu. Mo fẹ́ bọ́, mo fẹ́ rí ògo. Mo fẹ́ bọ́, mo fẹ́ rí agbára àwọn Ọlọ́run. Agbára tí kì í bà tì. Orúkọ Jésù, pé kí agbára náà kó sọ̀kalẹ̀ sórí ayé rẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó agbára Ọlọ́run máa bọ̀ wá sórí ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Agbára Ọlọ́run máa bọ̀ wá kó fún mi ní ìṣẹ́gun. Ló wá gbá àṣetì, ló wá gbára àmúbọ̀ ní orúkọ Jésù. Agbára Ọlọ́run máa bọ̀. Ayi káyì sáyà ní orúkọ kó ṣe tèmi, kó yanjú ọ̀rọ̀ mi o, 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 kó yanjú ọ̀rọ̀ mi o. Gbàdúrà kí agbára náà kó yanjú ọ̀rọ̀ rẹ lónìí. Agbára tí kì í ṣe tì, andalaba kó bradogaba. Agbára tí ó yanjú ọ̀rọ̀ ayé rẹ pè é sọ̀kalẹ̀ ọ̀rọ̀. Agbára tí kì í bà tì, máa bọ̀, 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 máa bọ̀. Óyá, máa bọ̀, óyá. Gbàdúrà, agbára náà kó sọ̀kalẹ̀ lọ́wọ́ báyìí. Agbára tí kì í bà tì, óyá, porúkọ Jésù. Agbára, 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 óyá, lórúkọ Jésù. Óyá, yanjú ọ̀rọ̀ mi ṣẹ́. Óyá, yanjú ọ̀rọ̀ mi ṣẹ́. Óyá, yanjú ọ̀rọ̀ mi ṣẹ́. Agbára ní orúkọ Jésù. Agbára rẹgàgàbò sìgàyà. Óyá, gbàdúrà. Agbára lèmbradúgàgà. Agbára, óyá, porúkọ Jésù. Agbára yanu, óyá, máa bọ̀ wá, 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 máa bọ̀ wá. Sọ̀kalẹ̀ wá, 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 sọ̀kalẹ̀ wá. Óyá, sọ̀kalẹ̀ wá, óyá, sọ̀kalẹ̀ wá, óyá, sọ̀kalẹ̀ wá, óyá, sọ̀kalẹ̀ wá, óyá, sọ̀kalẹ̀ wá. Àbí àbó gbọ́dọ̀ gbọ́ fún ìyanu nẹ ní orúkọ Jésù. Agbára náà kò yanjú ọ̀rọ̀ mi lónìí. Agbára tí kì í bà tì ní orúkọ Jésù. Agbára tí kì í bà tì, agbára tí mú rere wá, agbára tó mú ọ ṣeré láyé, agbára náà máa bọ̀ wá. Ó yá, ó yá, ó yá wá. Agbára náà máa bọ̀ wá. Ó yá, ó yá, ó yá wá. Agbára náà máa bọ̀ wá ní orúkọ Jésù. Agbára tí kì í bà tì, ó yá, lórúkọ Jésù, máa bọ̀ lórí ayé mi, máa bọ̀ lórí ọ̀nà mi, máa bọ̀ lórí ayé àwọn ọmọ mi. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Olúwa, mú ọ̀tá mi tẹríba lónìí. Olúwa, jọ̀ọ́, nínú agbára rẹ, ọ̀tá mi yóò tẹríba. Ẹ̀yin ọ̀tá mi o, ẹ forí balẹ̀ lónìí o. Ẹ forí balẹ̀ fún Jésù lónìí nínú ayé mi o. Ẹ tẹríba. Ó ní orúkọ Jésù, ó ní gbogbo eékún kó wólẹ̀. Ọ̀tá mi lónìí, ẹ tẹríba. Ẹ̀yin ọ̀tá aṣeni aṣenidárò láyé, ní orúkọ Jésù. Ọ̀tá alẹ́ ni mọ́tẹ̀yìn, ó yẹ ẹ tẹríba, ẹ tẹríba lónìí ni o. Mo ní lónìí kẹ́ tẹríba ní orúkọ Jésù. Màwúrú kàpàtà mẹtòtòlíàbà. Ó yá, ó yá, ó yá ó. Ní orúkọ Jésù, ọ̀tá rẹ kó tẹríba. Ó yẹ foríbalẹ̀, ẹ foríbalẹ̀. Gbogbo agbákagbára, ẹ foríbalẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ìmọ̀ta, ẹ foríbalẹ̀. Gbogbo ìmọ̀kùkù, ẹ foríbalẹ̀ ní orúkọ Jésù. Ẹ foríbalẹ̀ ní orúkọ Jésù. Ẹ foríbalẹ̀. Gbàdúrà sẹ́, ọ̀tá rẹ kó foríbalẹ̀. Màtú dàgàbà. Gbàdúrà, ọ̀tá mi kó foríbalẹ̀ lọ́rọ̀ ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, ọ̀tá rẹ kó foríbalẹ̀ ní orúkọ Jésù. Kó tẹríba, kó tẹríba, kó tẹríba, kó tẹríba, kó tẹríba, kó tẹríba. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, Ọlọ́run jọ̀ọ́, ohun táyé ti gbà sọnù, ohun táyé ti gbà lọ lónìí nínú àdúrà yìí, Olúwa dá padà fún mi. Ohun táyé ti gbà sọnù, ohun tí ayé ti gbà lọ nínú àdúrà yìí, Olúwa dá padà fún mi. Ohun táyé ti sọnù, ohun tí ayé ti gbà lọ lọ́wọ́ mi o, nínú àdúrà yìí, Olúwa dá padà fún mi. Ìgbà rẹ, àkókò táyé ti fi ṣòfò, andile bòkó prada, ó yẹ dá padà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá padà o, ẹ dá padà fún mi. Ògo táyé ti jí gbé, ògo tí ayé ti bò mọ́lẹ̀, orúkọ Jésù, Olúwa dá padà. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ dá padà fún mi. Ohun tí ayé ti gbà lọ, ohun tí ayé ti jí gbé lọ, ó yẹ, ó yẹ o, orúkọ Jésù yẹ, ó yẹ. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ dá padà fún mi. Ayi màkà ìsáyà, ó yẹ dá padà. Ẹ dá ògo padà fún mi, ẹ dá ìbùkún padà fún mi. Ó yẹ lórúkọ Jésù, ẹ dá padà fún mi. Ohun táyé ti gbà lọ lọ́wọ́ mi o, ẹ dá padà, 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 ẹ dá padà. Ohun tí ẹ̀ṣẹ̀ ti gbà lọ ní orúkọ Jésù, ohun tí àìgbọràn ti gbà lọ, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tí àìgbọràn ti gbà lọ lọ́wọ́ mi, wọ́n ti ọjọ́ gbígbẹ́ gbà tí mo fẹ́ lọ sí skul, Olúwa fúnra rẹ̀ wá pè mí, ó sọ fún mi, nǹkan báyìí má ṣe nǹkan báyìí o. Òun ni mo ti gbọ́. Nígbà tí mo sì rí ẹ̀ náà, ẹ sá fún èèyàn yìí o. Mo ní mo ti gbọ́. Gbígbọ́ ló gbọ́, o gbọ́ ní o gbà. Ọ̀pọ̀lọpọ̀ á gbọ́, ṣùgbọ́n á gbà. O gbọ́ ni mo gbọ́, pọ̀ gbígbà rẹ̀ á gbà. Ọ̀pọ̀lọpọ̀ là ń gbọ́, à ń gbọ́rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ṣe àwa ń gbà. Ó yàtọ̀ síra wọn. Mo gbọ́, o kò sọ ni o kò sọ tiẹ̀ ni, mo gbọ́, ṣùgbọ́n gbígbà ṣé o gbà? Ó yẹ ká gbà ni. Ohun tí Ọlọ́run fẹ́ ká gbà ni. Ohun tí àìgbọ́ràn tó ti ṣe sínú ayé mi, kò ń ṣọ̀tá nìkan, àìgbọ́ràn ni. Àìgbọ́ràn náà wà ń bẹ ló ń kàlí àwọn ṣàkàtà. Ọlọ́run jọ̀ọ́, ó yá gbà mí, dá ògo padà fún mi. Olúwa ó dá padà lónìí, ó dá padà. Ọlọ́run ó dá ògo padà fún mi, ó dá ẹwà àti ìbùkún padà fún ayé mi o. Olúwa fún mi ní ògo mi. Olúwa mú ògo mi lé mi lọ́wọ́. Olúwa fún mi ní ògo mi. Olúwa mú ògo mi lé mi lọ́wọ́. Olúwa fún mi ní ògo mi. Olúwa fún mi ní ògo. Olúwa mú ògo mi lé mi lọ́wọ́. Gbogbo agbára tó ti jí ògo gbé, gbogbo agbára tó ti gba ògo sálọ, ní orúkọ Jésù, ó yá dá padà fún mi o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 70, Psalm 70. Ó porúkọ Jésù. Àníṣe mo dọ́dọ̀ rẹ o. Olúwa bẹ̀rẹ̀ sí ṣe àtúnṣe ńlá. Ayé mi ń fẹ́ àtúnṣe. Olúwa ṣe àtúnṣe nínú àdúrà lórí ayé mi. Olúwa ṣàtúnṣe nínú àdúrà lórí ayé mi. Olúwa ṣàtúnṣe ńlá ní gbogbo ọ̀nà mi o. Ó yá, ó yá, ó yá, ó yá o. Mo fẹ́ kó porúkọ Jésù pé kí Ọlọ́run kó ṣe àtúnṣe ńlá nítorí ọ̀rọ̀ rẹ. Bó ṣe ń wọlé yẹn, máa share fídíò yẹn. Maura kalu kó prado zaga ẹ share ẹ lè pradika prado kaba. Ó yá, ó yá, ó yá, ó yá o. Makiki rakata. Ó yá, lórúkọ Jésù. Olúwa ṣàtúnṣe lónìí ni. Ó yá, ṣàtúnṣe, àtúnṣe wa ní orúkọ Jésù. Màtúndò làbà màrúkàtàyà. Ó yá, ó yá, ó yá. Olúwa ṣàtúnṣe, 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 Olúwa ṣàtúnṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Náwó agbára rẹ sórí ayé mi. Náwó agbára rẹ sínú iṣẹ́ mi. Náwó agbára rẹ sórí ilé mi. Bàbá, jẹ́ kí ènìyàn kó mà ó ṣe mí Bàbá ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí bàbá. Mo ní ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí bàbá. Mo ní ẹlẹ́dàá mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ó porúkọ Jésù. Ó dìde fún ìrànlọ́wọ́ mi ni. Ó dẹ́ kó gbè mí níjà ní ọdún ìṣẹ́. Ó dúró ohun tó tọ́ sí mi kó mú lé mi lọ́wọ́. Ìyà òye ayé mi ò sì òye mẹ́. Ayé mi ò gbúdọ̀ kàbùkù mọ́. Ayé mi ò gbúdọ̀ wọnú àṣetì mọ́. Ṣèbí kí ìyá bàbá jẹ́ mi fi tọ̀ wá. Káyọ̀ bàbá yẹ̀yẹ́ mi fi ojú orúkọ wọ̀. Ó porúkọ Jésù. Màtàlí àbàkọ́ tẹ̀lé à. Ó láti gba aṣọ ìyàdànù lára mi. Ó láti gba aṣọ yẹ̀yẹ́ kúrò lára mi. Ó láti gba aṣọ àbùkù kúrò lára mi. Ó láti dé fún ìrànlọ́wọ́ mi ní Ọlọ́run ìgbàlálá. Ní orúkọ Jésù. Ó dọ̀ kí orí mi kó sọ nínú ọdún yìí. Ní orúkọ Jésù. Ó dọ̀ kí orí mi kó gbáre. Ó yẹ kó ṣàánú fún ayé mi o. Ní orúkọ Jésù. Ó dọ̀ kí n lu àlùyọ láàrin àwọn ẹgbẹ́ mi. Ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà o. Ní orúkọ Jésù. Olúwa dìde o. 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 Gbàdúrà. Ó dá kí Ọlọ́run kí ọ̀rọ̀ rẹ kó bọ́ sí ẹ. Màyà gàdàbàkàtà. Ó porúkọ Jésù. Ó dá kí ìyanu kó bú jáde. Màá tó torí àbá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó bá gbàdúrà. Ó yá, gbàdúrà. Ó yá, gbàdúrà. Ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa fẹ́ kó ṣí ọkàn rẹ payá kó kọrin. Ayé ń retí ògo rẹ o. Ayé ń retí ògo rẹ o. Ayé ń retí ògo rẹ o. Olúwa bú jáde. Tó bá ní òun gbàdúrà lójoojúmọ́, ṣọ́ọ̀ṣì ni, ìyá aládùúà ni ọ̀pọ̀lọpọ̀ ẹni tó tẹ̀ wá tẹ́ pé o tẹ̀ wá ń ṣí agbègbè kíyẹn lórí Facebook. Bó ṣe ń ṣí àtọ̀hún ló ń ṣí agbègbè ẹ̀. Wọ́n dẹ̀ ń wò wọ́n rí pé tó ń ṣe àdúrà máa ní tẹ́tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ìborùn ló ń ṣe àyẹ̀tẹ́lẹ̀, gọ́sìpù. Ṣùgbọ́n wá tí wàá jàdúrà nísìnyí, ọmọ tó máa ń ṣí à. Àwọn tó wá wò pé àdúrà ló máa ń ṣí à. Kẹ́kẹ́ wo bí ayé ẹ̀ náà bákan náà ní, ṣùgbọ́n Ọlọ́run lè mú ìyípadà wá lónìí. Ayé ń retí ògo rẹ o. Ayé ń retí ògo rẹ o. Ayé ń retí ògo rẹ o. Olúwa jáde. Bàbá, ayé ń retí ògo rẹ o. Ayé ń retí ògo rẹ o. Wọn ò tí ń rolé. Ayé retí ògo rẹ o. Olúwa jáde. Ayé retí ògo rẹ o. Ayé retí ògo rẹ o. Bàbá mi o. Ayé Olúwa jáde, óyá Olúwa jáde, bàbá Olúwa jáde, bàbá Olúwa jáde, bàbá Olúwa jáde, bá Olúwa jáde. Èèyàn kan bẹ́ẹ̀ kó gbàdúrà. Ẹn tó wọ̀ láṣọ èyí ò bá bàbá tán. Ẹn tó wọ̀ láṣọ èyí ò bá bàbá tán. Aṣọ tó wọ̀ tí ò bára mọ́, tòkè tòkè ò bá ti sàlẹ̀ mọ́, ṣé kò ń ṣe ẹ̀yẹ náà? Lẹ́gàlì àwọn ṣàkàtà. Mo fẹ́ kó gbàdúrà. Èèyàn kan mo ń sọ fún ọ ni, ẹn tó wọ̀ láṣọ èyí ò bá yóò tòkè ò bá ti sàlẹ̀ mọ́. Lẹ́gàdà burúkàtàyà agbára finiṣe yẹn láyé nu. Ó porúkọ Jésù. Ayé ń retí ògo ìwọ Ọlọ́run lórí ayé mi. Ó bù jáde ní, ó náwó agbára. Alágbára ni ọ́, alágbára ni ọ́, kò sí ohun tì ní ọ́. Alágbára ni ọ́, kò sí ohun tì ní ọ́. Alágbára ni ọ́, kò sí ohun tì ní ọ́. Alágbára ni ọ́, kò sí ohun tì ní ọ́. Gbàdúrà, alágbára ni, kò sí ohun tì ní. Ó bù jáde ní, ó bù jáde ní, ó bù jáde ní, ó bù jáde, ó bù jáde. Ó ṣe lè fún mi ní, ó bù jáde, ó dà mí lóhùn ní. Gbogbo Ọlọ́run tí gbogbo rẹ̀ ń sàn lọ́wọ́ rẹ̀, Ọlọ́run tí rẹ̀ ń sàn lọ́wọ́ rẹ̀, Ọlọ́run tí gbogbo rẹ̀ ń sàn lọ́wọ́ rẹ̀, ó bù jáde ní ọdún ìṣẹ́ ní ayé àwọn ọmọ mi, lórí ìrìn àjò mi sẹ́, ó bù jáde ní. Ọmọ Ọlọ́run, gbàdúrà kó bù jáde wá, bù jáde, bù jáde, bù jáde, bù jáde, bù jáde, bù jáde, bàbá, bù jáde, bàjá, bù jáde. Kó mú ẹ̀gàn yìí kúrò. Mo ní kó mú ẹ̀gàn yìí kúrò. Màngàngà yàgàdà, ó yá, mú ẹ̀gàn yìí kúrò. Rèbàkà plàdà. Mo ní kó pa wọn lẹ́nu mọ́, gbogbo àwọn tí ń yọ ṣojú ètè ánìlèbàkà pàtà. Ó yá, ó yá, ó yá, ó yá wa. Gbogbo àwọn tí ń kẹ́gàn mi o, ní orúkọ Jésù, lójú wọn kó dá mi lọ́lá wa. Olúwa, bú jáde. Gbogbo ẹ̀tọ́ ní kò ṣeé ṣe, Olúwa, yà mí lẹ́nu. Àkókò títí Ọlọ́run ìgbàlá, ó yá, bú jáde, ó yá, bú jáde, ó yá, bú jáde. Ọlọ́run, gbàdúrà pé kí Ọlọ́run kó bú jáde. Olúwa, bú jáde ní ọdún ìṣẹ́. Olúwa, bú jáde, kó mú ẹ̀gàn mi kúrò. Olúwa, bú jáde, kó lé òṣì mi dànù. Ó yá, bú jáde. Rèkàkàkàdìá, kó pa mí lẹ́rìn ẹ̀. Ọlọ́run, gbàdúrà. Olúwa, bú jáde lórí ayé mi. Olúwa, bú jáde lórí ayé àwọn ọmọ mi. Olúwa, bú jáde lórí ọ̀nà mi gbogbo. Olúwa, bú jáde lórí iṣẹ́ mi. Olúwa, bú jáde. Mẹ́kọ̀ọ́ gbàdúrà. Olúwa, bú jáde lónìí. Rèkàbáyà nínú ayé àwọn èèyàn yìí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó orúkọ Jésù. Olúwa, mú ẹ̀gàn mi kúrò. Olúwa, fọ̀ mí láṣọ ògo lónìí. Ẹ̀gàn láti sọnù. Ayé wọ́n ń wo, wọ́n ń wò, wọ́n ń wo ibi tó bàjá. Ìwọ ló rò pọ́n, ìwọ ló pọ́n wù ọ́. Ìjọ tó bá tó àwọn èèyàn pé ọdún tí mo ti ń gbélu rè, àwọn sọ pé márùn ló ṣe, ọ 10 ló wà, márùn ló kà, wọ́n bẹ́ẹ̀ ń kà. Ìwọ ló mọ̀ bẹ́ẹ̀. Tó o bá ṣe déètì yẹn kà, wọ́n sọ pé ah, no, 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 ah, ah, báwo ló ṣe mọ̀? Mọ̀ ń bẹ́ẹ̀ ń kà, mò ń wù ẹ́ ni, mò ń bẹ́ẹ̀ mò ń keep account ẹ ní wá kàprado sí kàtà. Mò ń keep account. Gbogbo ogun afiniṣi ẹ̀ láyé ní orúkọ Jésù. Gbogbo ogun afiniṣi ẹ̀ láyé, gbogbo ogun adójútì ní ènìyàn lè prata diaba. Olúwa, dìde nítorí tèmi, kó bú jáde. Àní ó bú jáde ní ó. Ayé ń retí, ayé fẹ́ wo ibi tí mo ń gbé gbà o, ayé fẹ́ wo ibi tí mo ń lọ láyé. Ó bú jáde ní. Ó fi ara rẹ̀ hàn pé Ọlọ́run ni ọ́. Ó fi ara rẹ̀ hàn pé alágbára. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ o. Ó fi ara rẹ̀ hàn pé ó lè ṣe é. Àndìlẹ̀ àsàtàyà. Ó fi ara rẹ̀ hàn pé ìwọ ni Ọlọ́run mi. Ó yá, bú jáde lórí ayé mi o. Olódùmarè, bú jáde. Àǹjẹ̀nàbà èrè yóò kàn mí, ayọ̀ mi tó kúnnà ọdún ìṣẹ́. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù. Yàkàtà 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 kàtàkàtà màzó tẹkẹtẹkẹtẹ. Ó yá, ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tó o bá ṣoore láyé, tó o bá wà ní ipò tó yẹ kó o wà, ìjọba Ọlọ́run tó ń lé tó ṣe àkọ́kọ́ fún ènìyàn láyé, á rọrùn fún ọ, á rọrùn fún ọ.
Báwo ni Sátánì ò tí ní gbàmí Sátánì bá jọ ẹdí bí ń pa tó wá bó ṣe jẹun, tó wà bó ṣe jẹun, Sátánì ju owó lẹ̀, tó ju owó lẹ̀ fún, tó ju owó lẹ̀, tó àbí kí n gbé kínní, kí n mú kínní ni. Ẹni tó lẹ́mí Ọlọ́run. Mo rọ́jọ́ kan, mò ń wá owó ńjọ́ kan, mò ń wá owó yẹn, mò ń wá, mò ń wá, mò ń wá, mò ń wá owó yẹn. Mo wá lọ sí báńkì. Kí mo tẹ̀ lọ ṣe ń báńkì ńjọ́ yẹn? Mo ṣe kọ́ wọ, mò ń wá owó, owó òpè, mò ń wá owó. Mo ṣe wá wọ báńkì ńjọ́ yẹn, mo kàn bá owó yẹn gala, ó lé téńté síbẹ̀. Owó rè, owó yẹn lé téńté sílẹ̀, envelope yẹn kákáká, ó dúró bẹ́ẹ̀ ni. Mo wò báyìí, mo ní, "Ah, owó mà rè." Èmi ń wá owó, owó rè. Kí ni kí n sọ? Màá gbà Ọlọ́run máa ti gbàdúrà mẹ́wò bí Ọlọ́run ṣe ṣìyanu. Ẹ bọ́ Ọlọ́run ṣe fi owó yẹn sórí tébù fún mi pápápá kí n kàrà mú ni. Mo ń gbà ohun tó bá jùlọ láyé o jùlọ nu. Eléyìí kò ń ṣe eléyìí. Ń bá mú ọ lọ́dọ̀ dá padà pé ẹnìkan gbàgbé owó síbí o, gba owó yìí. Kí mo fi sọ̀rọ̀ yìí? Ṣé ẹni tó ń wá owó, tí Ọlọ́run bá bùkún fún ayé ẹ̀, àti tètù àti tẹ́ǹtì ẹ̀, kó ló fẹ́ ṣe? Owó wà, ṣùgbọ́n owó wá bó ṣe jẹun, báwo lè ṣòṣì ní gbélé wájú wọn pé nǹkan tó ní tó fẹ́ràn, ó mọ nǹkan tó ní, ohun tó mọ̀ pé ó ní ní ó lò, kò nílò nǹkan kan. Ohun tó mọ̀ pé ebi ń pa Jésù náà ni, kò gbé nǹkan kan wá bá tó pé àwọn tó ń fẹ́ rèé, ó bá gbà kínní yìí, ó bá ṣe kọ́nà kó mú ìjọba ọ̀run gangan, á ṣe kákáká díẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́run bá tó bá bú jáde lórí ayé rẹ̀, ó mọ̀ ọ̀pọ̀lọpọ̀, ó mọ̀ dí ohun tó bá sọ eléyìí eléyìí eléyìí, torí pé ipò tó wà ní ìyẹn náà, Ọlọ́run ò sí náà wò yẹn, oníkọ́ náà wá bú jáde o, ó bú jáde níṣẹ́. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bú jáde nítorí ọ̀rọ̀ mẹ́nẹ̀. Ọdún yóò gbúdọ̀ tún bọ́, ọdún yóò gbúdọ̀ tún bọ́. Ọlọ́run kò ṣeun tì ní ọ́, Ọlọ́run kò ṣeun tì ní alágbára ní ọ́. Yàkàkàjà ó ṣàtàyà, ó bù jáde tó mú ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́ ni, ó bù jáde tó gbàrí mi fún mi ni, ó bù jáde tó lànà àbáyọ fún ayé mi bàbá. Ó porúkọ Jésù, Ọlọ́run bú jáde o, Olúwa bú jáde nínú agbára rẹ̀. Mẹsùdà kàpládà o, ó màkàlí àbàkọ́ pládà. Gbàdúrà kọ́lọ́run kó bú jáde. Ẹ̀gàn láti sálọ lórí ayé rẹ ni, àṣetì láti wọ gbóni ẹ, ó yá, ó yá, ó yá, ó yá o, ìfọ̀kànbalẹ̀ láti dé ni. Ó porúkọ Jésù, màfàdà pírítà mẹtúbrẹ túdẹ̀gàdà. Ó yá, porúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa bú jáde lórí ọ̀rọ̀ mi o, bú jáde, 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 bú jáde. Gbogbo agbára tó fi mí ṣe èrè láyé, ní orúkọ Jésù, ètò wá oṣù òdì fún mi, gbogbo agbára tó fi mí ṣe yẹ̀yẹ́, gbogbo ènìyàn tó fi ayé mi sí yẹ̀yẹ́, Olúwa dójú tì wọ́n, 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 Olúwa dójú tì ogun mi lónìí, Olúwa dá ojú tì ogun mi lónìí. Gbàdúrà ànìyàn àmpratútàyà bẹ́ẹ̀ kí Ọlọ́run ọ̀run kó dá ojú tì ogun tó ń jà ọ́, ogun àṣetì, ogun àmúbá rìkàpàgà, àìrọ́mọbí, ogun àìsàn ànìlèbàkàbà. Olúwa dójú tì ogun mi, gbógun mi mẹ gbẹmí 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 gbẹmí. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa. Mo ní wá fọ̀rọ̀ mi ṣèyanu o, mo ní wá fọ̀rọ̀ mi ṣèyanu, mo ní wá fọ̀rọ̀ mi ṣèyanu o bàbá o, mo ní wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ìyanu tó fi Sára ṣe ni tí Jábèsì kọ́ táyé rò pé ó ti parí fún, ó fi ọ̀rọ̀ rẹ̀ ṣèyanu. Dáfídì ńkọ́, ọ̀rọ̀ rẹ̀ jẹ́ ìyanu níṣẹ́. Jósẹ́fù tá a ti mọ́nu túbú, táyé sọ pé òun ti gbàgbé rẹ̀ bẹ́ẹ̀. Ah, mo ní wá fọ̀rọ̀ mi ṣèyanu o Olódùmarè, mo ní wá fọ̀rọ̀ mi ṣèyanu sẹ́ lórúkọ Jésù Kristi.
Agbára Jésù Kristi sẹ́, mo ní wá fọ̀rọ̀ mi ṣìyanu. Mo fẹ́ kó porúkọ Jésù yẹn sẹ́. Olúwa, mo ní kó fọ̀rọ̀ mi jọ àwọn èèyàn lójú sẹ́ pé o lè ṣe, pé agbára rẹ ń bẹ síbẹ̀. Ó màkàlìbà sílẹ̀ kórìbà fúrẹ́ǹtò yaba. Mo ní wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu ṣá, wá fọ̀rọ̀ mi ṣèyanu lórúkọ Jésù Kristi, agbára Jésù Kristi, bàbá, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Oya, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu lórúkọ Jésù Kristi, agbára Jésù Kristi, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Èmi máa pẹ́ olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi máa pẹ́ olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Èmi máa pẹ́, èmi máa pẹ́ olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé, ó ń bẹ, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi máa pẹ́ olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Ẹni nípa mímọ́ kí tó gbé, ẹni kì í sùn rárá, bọ̀tà tilẹ̀ ogun lágbára èṣù dé, wọ́n máa gbé Jésù ò gbà mí. Èmi máa pé, èmi máa pẹ́ olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé o. Èmi máa pé olùdáǹdè mi bẹ́ẹ̀ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Ẹni nígbà mímọ́ kí tó gbé, ẹni kì í ṣú rárá, bọ̀dà tí lẹ́gbọ̀gùn lágbára èṣù dé o, ó máa gbé Jésù yóò gbà mí. Ó fẹ́ kó sọ̀rọ̀ ìtínú, ó lè gbọ́, ó lè gbọ́. Àwọn kọ́kọ́ ló ṣẹ̀dá rẹ, àwọn kọ́ ló dá ọ. Èṣù dá mi, òun kọ́ ló ṣẹ̀dá mi. Ẹni tó ṣẹ̀dá mi ní Ọlọ́run, òun náà ni mo sátọ̀ wá. Ẹni tó dá mi, òun náà mo wá bá o. Olúwa, ṣàtúnṣe lánàá ayé mi. Mo ní kó dójú tì wọ́n, mo ní kó fi ọ̀rọ̀ mi ṣe ìyanu káyé kó gbọ́, kó bọ́ aṣọ ẹ̀gàn, kó bọ́ aṣọ ìtìjú lórí ọ̀rọ̀ mi lónìí, kó pọ̀ ta lẹ́nu mọ́ ẹ, kó pa wọ́n ní ẹnu mọ́ bàbá, kó jẹ́ kán gbé jẹ́ màyàrí àwọn sàtàríà, kó pa wọ́n lẹ́nu mọ́, kó pa àwọn èèyàn lẹ́nu mọ́ lórí ọ̀rọ̀ mi. Gbogbo àwọn èèyàn tó ní pé kò ní ṣeé ṣe, gbogbo èèyàn tó ní pé àní sẹ́ lindia urakapa fìlẹ̀lẹ́ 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 ó sì yé, gbogbo èèyàn tó ní pé mi ní rírì mi gbà sẹ́, Olúwa pa wọ́n lẹ́nu mọ́ o. Ẹni tó wá kọ̀ tó lóun ò ní ronú pọ̀dà, Olúwa nà lọ́rẹ́ lónìí. Olúwa nà, Olúwa nà, Olúwa nà, Olúwa nà, Olúwa nà, Olúwa nà. Ẹni tó ń ṣe mí tó lóun ò ní ronú pìwàdà, ẹni tó ń bá mi jà tó lóun ò ní ronú pìwàdà, ẹni tó ń dúró sí di ọ̀rọ̀ mi tó lóun ò ní ronú pìwàdà, ẹni tó ń gbógun tì mí tó lóun ò ní ronú pìwàdà, ẹni tí ń yọ àwọn ọmọ mi lẹ́nu tó lóun ò ní ronú pìwàdà, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run tó ní gbogbo agbára wa, Olúwa nà wọ́n. Ayi màkàyè, Olúwa nà wọ́n, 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 nà wọ́n. Ẹgbẹ́ ọ̀run, Olúwa fi nà wọ́n ní pàkú. Ara kó máa ta wọ́n báyìí, ara kó máa ní wọ́n báyìí ní orúkọ Jésù. Ẹ̀ńtọ́ ló wò ní ronú gbọ́dà nítorí ayé mi, ẹ̀ńtọ́ ló wò ní gbà, wò ní gbà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń bọ́ wọn lẹ́gbàá. Ó yá, ó yá, ó. Ẹ nà, ẹ nà wọn, ẹ akàkàkàkàtàyà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó. Ẹ bọ́ wọn lẹ́gbàá lónìí ní orúkọ Jésù. Olúwa já wọn lọ́rẹ́. Ẹgbẹ́ ọ̀run, Olúwa fi nà wọn. Olúwa nà wọn, Olúwa nà wọn, Olúwa nà wọn. Ọ̀tá mi kò gbẹgbà, ọ̀tá mi kò gbẹgbà, ọ̀tá mi kò gbẹgbà, ọ̀tá mi kò gbẹgbà, ọ̀tá mi kò gbẹgbà. Gbọ́wà gbọ́wà Lórúkọ Jésù Kristi Olúwa wa, ọ̀tá mi tọ́lọ́run bá bo ní ẹgbà kò lè survive rẹ̀, yóò gbé ọ̀hún ni. Ó wá kù sọ́wọ́ Ọlọ́run. Tó Ọlọ́run bá fẹ́ kó gbé ọ̀hún, yóò gbé ọ̀hún. Ẹlòmíì tọ́lọ́run bá bo ní ẹgbà kò lè survive rẹ̀ láláì, yóò wù kọ́ kú ni. Bẹ́ẹ̀ ni bàbá Ọlọ́run bá bo ní tọ́lọ́run ní sọ fún owó olè òmò kọ́lọ́run ti ń bá wọn wí pé àní ẹjọ́ ọmọ ilẹ̀, àní ẹjọ́ ọmọ ilẹ̀. Owó òmò kọ́lọ́run ti náà ń fọ̀rọ̀ ẹ lọ fún wọn pé àní ó nígbà tí n bá ké polúwa, ó ní Ọlọ́run yóò gbà mí, yóò mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú ọ̀tá mi, yóò dẹ̀yìn. Eré eré Ọlọ́run ò tí ì dìde ni, ṣùgbọ́n lónìí yóò dìde. Ẹni tó ń ṣe ọ́, ẹni tó ń dó síbẹ̀ pé kò ní ṣeé ṣe, gbogbo èèyàn ń gbà ó wá bá tó bá ti kàn wọ́ náà kó ti tán, gbogbo èèyàn ń dáwọ́lé. Ẹni bá ti kàn tí ó ń ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, ò rí nǹkan kan, yàyà yà ó sà, kò yẹ kó orí rẹ̀ ò pé, orí rẹ̀ pé màkà, orí rẹ̀ pé bí alájọ sọmọlú màwúrà pàkúlà kàtàyà. Ó yá, ó yá, èyí ogun ọ̀run, ẹ gbà mí, ẹyẹ já wọn lẹ́gba lónìí. Ó yẹ já wọn lẹ́gba, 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 ó yẹ nà wọ́n o. Ẹni tó jó tí ó yọ̀rọ̀ mẹ́, gbogbo agbá tó kóra wọn jọ, gbogbo èèyàn tó fọwọ́ agbá aṣọwọ́pọ̀, gbogbo àwọn èèyàn tó fi agbára wọn bá mi jà, ó yẹ, ó yẹ o, ẹ̀yin ogun ọ̀run, ẹ bó wọn lẹ́gba lónìí o. Ó yẹ bó wọn ní ẹgba. Arajó ni wọn o, arajó ni wọn o, arajó ni wọn o, arajó ni wọn o, arajó ni wọn o. Ẹni tó gbógun tì mí, arajó ni wọn o. Ẹni tí bá ayé mi jà, arajó ni wọn o. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ gbógun tì wá, ó yẹ gbógun tì wá, fìjà fáwọn tí ń bá mi jà. Ìwọ ni àṣà mi, Olúwa gbé ìjà kò wá. Ó yẹ, ó yẹ o, ó dà kí n bọ́, ó dà kí n lu àlùyọ. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa. Àwọn kan wà bẹ́ẹ̀, wọn ò lè gbọ́ wọn, ẹran núrù ni wọn, wọn lè gbọ́ nǹkan kan kan sọ títí fún wọn. Ọlọ́run ti bá wọn wí, kàn ń gbọ́ pé àníjú ọmọ ilẹ̀ kò gbọ́. Àwọn kan ti gbéṣù múlẹ̀, wọ́n ti gbéṣù jẹun, wọ́n lè ronú pùwà, wọ́n kù sínú rẹ̀ ni. Bẹ́ẹ̀ wọ́n ti gbà bẹ́ẹ̀, wọ́n ti ta ayé wọn fẹ́ṣù, ayé wọn sẹ́, wọ́n ti fi jì fẹ́ṣù pé àníṣe èṣù ni òun, èṣù ìránṣẹ́ èṣù lòun fẹ́ máa ṣe, òun ṣàfẹ́ máa bàtà àwọn èèyàn jẹ́ ni. Ìwàásù wọ́n ti wà fún wọn, wọ́n gbọ́. Ẹ o, ṣé àwọn olúwa dó ti ayé rẹ? Olúwa dègbòlù wọn, Olúwa fún wọn ń gbò lónìí. Màwúrà bàkàtà kọ́ máa gbàbẹ̀ mú mi ní lè pratata ya. Gbogbo agbára kára tó ní kó máa fìdí rẹmi, gbogbo agbára tó ní kó máa fẹ́lì, Olúwa ṣẹ̀ wọ́n ń gbò, Olúwa ṣẹ̀ wọ́n ń gbò, Olúwa kọlù wọn. Ẹni tọ́lọ́ bá fún ń gbò lónìí, yóò jókòó jẹ́ ni. Ọlọ́run aláyè, Olúwa bá ń là wọ́n ń gbò. Àwọn tó dó tọ̀rọ̀ mi sẹ́, àwọn tó ń dó pé yẹ̀yẹ́ mi náà fẹ́ rí, àwọn tó lọ pa àwọn awo bí tí ń gbé gbàrà yẹ, Olúwa bá ń là wọ́n ń gbò rẹ́kàkàkà yà sáìdà. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run gbàdúrà, Ọlọ́run kò là wọ́n ń gbò lónìí. Màkàyà kàyàbà, ó yá, ó yá, kó bá ń já wọn lọ́rẹ̀. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Psalm 70 yẹn mi gbàgbé.
Ọlọ́run yára gbà mí.
Ọlọ́run yára gbà mí o.
Olúwa yára ràn mí lọ́wọ́.
Olúwa yára ràn mí lọ́wọ́. Ẹ tẹ̀síwájú.
Kí ojú kí ó ti àwọn tí ń wá ọkàn mi.
Bẹ́ẹ̀ ni.
Kí wọn kí ó sì dààmú.
Kí wọn kó dààmú.
Wọn kí ó sì padà sẹ́yìn.
Ó di dandan.
Dààmú àwọn tí ń wá ìfarapa mi.
Kó Ọlọ́run kó dààmú àwọn tí wà ìfarapa rẹ. Ẹ tẹ̀síwájú.
A pa wọ́n ní ẹ̀yìn dà.
Olúwa pa wọ́n lẹ́yìn dà.
Ha ha.
Àwọn tí ń ṣe háàhá o, àwọn ò rí. Ẹ tẹ̀síwájú.
Gbogbo àwọn tí ń wá ọ kí ó máa yọ̀.
Gbogbo àwọn tí ń wá Ọlọ́run, kí gbogbo wọn kó yọ̀. Ẹ tẹ̀síwájú.
Kí irú àwọn tí ó sì fẹ́ ìgbàlà rẹ kí ó máa wí nígbà gbogbo pé kí a gbé Ọlọ́run ga.
God be magnified. Ẹ tẹ̀síwájú ma.
Ṣùgbọ́n tálákà àti aláìní ni èmi.
Ah, èmi ò mọ nǹkan kan o.
Yára sí mi. Ìwọ ni olùrànlọ́wọ́ àti olùgbàlà mi. Olúwa má ṣe pẹ́ títí.
Olúwa má ṣe kí ni?
Olúwa má ṣe pẹ́ títí.
Ẹ tún bá mi sọ lẹ́ẹ̀kan sí i. Olúwa má ṣe pẹ́ títí. Ah, ayé ó béèrè o, òun fún kọ́lọ́n tí ì dáhùn, má pẹ́. Ohun tó yẹ ni kó yẹ ni o. Ah, ẹ o, ohun tó yẹ ni ló yẹ ni o. Ẹ o, ohun tó yẹ ni o ló yẹ ni o. Ohun rere yẹ mí.
Ọmọlọ́run ṣètò ilé yẹmi, Ọmọlọ́run ṣètò kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ kedere. Òwe yẹmi, Ọmọlọ́run ṣètò àmọ́ yẹmi, Ọmọlọ́run ṣètò kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ kedere. Oyè ilé yẹmi, Ọmọlọ́run ṣètò owó yẹmi sá, Ọmọlọ́run ṣètò kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ kedere. Ilé yẹ ọ́ sá, Ọmọlọ́run ṣètò àmọ́ yẹ Ọmọlọ́run kò ṣètò kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ kedere. Kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ mi gbọ́. Kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ kedere. Ó yá, kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ kedere. Kọ́kọ́rọ́ ayọ̀ mi jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ kedere. Ó porúkọ Jésù, àkókò wa ti lọ. Gbà nínú ọdún ìṣẹ́wọ̀n, ó dán kó o fún mi. Ó dán kí n lu àlùyọ́sẹ́. Ó dán kó o mú lé mi lọ́wọ́. Ayé fẹ́ wo ibi tí ń gbé gbà. Olúwa jẹ́ kí n gbé gbà ọ̀nà ìyanu. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu láàrin ẹbí mi. Olúwa fi ọ̀rọ̀ mi ṣe ìyanu ọdún ìṣẹ́ yẹ èmi gángan. Ó yá yà mí lẹ́nu. Olúwa, èmi gángan, èmi gángan Festus, ó yá yà mí lẹ́nu. Ọlọ́run yà mí lẹ́nu. Wọ́n màkà ìsáyà kúlẹ̀ bàkáyà. Ó yà mí lẹ́nu ni o. Ó yà mí lẹ́nu ni o. Ó yà mí lẹ́nu náà. Ìwọ lolùwòsàn, ìwọ lolùtúsílẹ̀, ìwọ lolùdáǹdè. Ó yà mí lẹ́nu ní orúkọ Jésù nínú ọdún ìṣẹ́. Ó yà ọ́ lẹ́nu ní. Mo ní kí Ọlọ́run kó yà ọ́ lẹ́nu. Àgbàdo à, àgbàdo à, kó dà sẹ́nu àwọn ọ̀tá rẹ̀. Àgbàdo à, yanga káyà káyà sàtà. Gbàdúà gbàdúà, àgbàdo à, kí Ọlọ́run kó yà sẹ́nu ọ̀tá rẹ̀. Màyúbragabakata mazutototoriaga andiri abako satura. Oya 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 wa, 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 oya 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 wa. Ànínú ọdún yìí ni Olúwa fún mi ní ẹ̀tọ́ mi ní ọdún yìí ni. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi yìí. Olúwa wá, mo fẹ́ kó wo nǹkan tó kọ́ lẹ̀ yẹn, wo bá àwọn ọmọ yẹn ṣe tò sí. Ìwọ tó o bá tì ní ọmọ yẹn, kọ orúkọ ọmọ tó o fẹ́, ayé ayé ó sì fún ọ. A máa ṣe máa mú orúkọ ìwá lọ́la. Ìwọ tó bí 40, mú wá lọ́la. Ẹ̀jẹ̀ Jésù kọ́ bá wọn. Bẹ́ẹ̀ ni orúkọ àwọn ọmọ yẹn, mo ní mo fẹ́ ká ṣe, mo ní kó orúkọ yẹn bọ́n ṣe tò sí, bọ́n ṣe rí, bọ́n Ọlọ́run ṣe fún ọ ní kó kọ́ o. Má gbẹ̀gbọ̀n fábúrò kọ́ bọ́n ṣe rí yẹn gan ni kó kọ́. Ẹ á bẹ̀ sí wò ó. Ìwọ tó tí ì lọ́mọ tó ń gbọ́ Ọlọ́run gbọ́, ayé ayé ò fún ọ o. Ó ní kò sẹ́nikẹ́ni tó gbọ́dọ̀ yàgànnú lé òun níbo ni tó lábẹ́ orí ọ̀fẹ́ yìí, wà á kúkú lọ́mọ. Bẹ́ẹ̀ ni mo wí, wà á lọ́mọ. Ṣáà fara ẹ̀ balẹ̀. Ìbá ní kó fara ẹ̀ balẹ̀, fara ẹ̀ wọ́n ṣáà lábẹ́ orí ọ̀fẹ́ yìí, ọdọọdún ni wà á gbé tiẹ̀ náà. Báńkàlí sàkálì àkóńtìyàdá, àṣẹ Ọlọ́run ni. Tó bá ti fara ẹ̀ balẹ̀, tó sì wú Ọlọ́run, tó ń wú Ọlọ́run, tó gbàgbọ́ ní wúrà kálí usakabla usakata, ó di dandan ní levrada kabla usakabla usakali adaye. Tó bá ní tó ṣàkọọ́lẹ̀ ayé ayé o, ó yá lórúkọ Jésù, ẹni tó fún mi rèé. Ìwọ tó tí ì bí kan ṣàkọọ́lẹ̀ níbrado kaplando sí tètè, ọmọ mi rè Olódùmarè ní orúkọ Jésù, igbó òwúrọ̀ pamọ́ mi lọ́wọ́ o. Ní orúkọ Jésù, ọmọ rẹ tó ń bẹ tó wà lọ́wọ́, kọ́lọ́run kó fún ọ. Ìwọ tó tí ì bí, ó yẹ ẹ̀yin ọmọ mi, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa lé mi o. Màwúrà pàkúrà bàkàtà, ẹ̀yin ọmọ mi, ẹ máa bọ̀. Nàyànyànyà kú sàkàtà ibi kọ́ bá, ẹ máa bọ̀, ẹ máa sáré bọ̀. Eléyìí tó ti fún mi, Olódùà darí sí. Ikú ògbúrọ̀ gbà sọnù, àwọn ògbúrọ̀ gbé wọn lọ. Ẹ̀jẹ̀ Jésù kó bò wọ́n.
Andile buka plada. Ẹ̀jẹ̀ Jésù kó bo àwọn ọmọ yìí ní orúkọ Jésù. Andalabakọ àdìyẹ mo mú wá síbi ìsádi Olódùmarè ní orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó bò wọ́n. Àjọmọ̀gbé láyé ò gbúdọ̀ jí wọn gbé ní orúkọ Jésù. Àwọn ọmọ yìí ò gbúdọ̀ sọnù. Ó yá, ìwọ tó ń gbọ́ gbọ́ tó ń gbọ́ kó ń gbọ́, ó yá, ọmọ rẹ kó máa bọ̀. Ìyanu kó ṣẹlẹ̀. Mo ní fibroid kó sá lọ. Ó yá, kó sá lọ, kó wọgbó. Mo ní kó wọgbó. Mo ní kó pòórá. Mo ní kó pòórá. Ẹ ó kúkú bí wọn gbà ọmọ yẹn á dára ẹ gẹ́gẹ́ òní mà kó ti dára rẹ. Ayi màkàlì bẹ sáìdì kó lè bẹ sáìdà àǹdí kó prata. Ọmọ yẹn á di ara rẹ òtí ní mà kó ti débẹ̀. Mà àṣẹ Ọlọ́run ní rèkàkàlì àǹsòtò. Ó yá, gba ìyanu yìí. Ó yá, gbà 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 gbà. Ayi màkàlì sáìdà. Àwọn tó ń gbọ́ lọ́n gbọ́ fún ó yá, wọ ẹ̀yọ́ kó bú jáde. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Ẹni tó ń bẹ́ ń dùn ọ̀rọ̀ ẹ kọ́lọ́run kó fi ìyọ́nú fún ọ. Ẹni tó bá ti ọ̀tá rẹ̀ bá ti rí ọ lónìí, kó yọ́nú sí ọ. Kó ọ̀tá rẹ̀ kó yọ́nú sí ọ. Mo gbàdúrà fún yàn kan, ó ní yọ́nú sí mi, bàbá yọ́nú sí mi, yọ́nú sí mi, bàbá yọ́nú sí mi, jẹ́ kí n lọ ní ìdáláre o, bàbá yọ́nú sí mi, ah, yọ́nú sí mi, bàbá yọ́nú sí mi, yọ́nú sí mi o, bàbá yọ́nú sí mi, jẹ́ kí n lọ ní ìdáláre o, bàbá yọ́nú sí mi. Ẹnìkan àgbà ìyọ́nú Ọlọ́run o, kò ń ṣe ìyọ́nú àgbà o. Ìyọ́nú àgbà tí ẹ fi ìyọ́nú àgbà sí. Ìyọ́nú àgbà ó tún lè tìyàn sí nǹkan tí ó yẹ kó tìyàn sí o. Ìyọ́nú Ọlọ́run ló kó béèrè fún o. Àgbẹ̀ ẹ bá ń béèrè fún ìyọ́nú àwọn àgbà níbo? Ìyọ́nú àgbà tó lè tìyàn sí nǹkan tí ó yẹ kó tìyàn sí. Ṣùgbọ́n lónìí, ìyọ́nú Ọlọ́run o, tí àwọn àgbà tí ń bẹ ń di ọ̀rọ̀ ẹ tí ó fi ọ́ lẹ̀, ìyọ́nú Ọlọ́run kó wà lára rẹ lónìí. Gbogbo agbára tí ń jíire gbé mọ́ ọ lọ́wọ́, ìyọ́nú Ọlọ́run kó wọ̀ lára rẹ. Kí ọ̀tá ẹ bá ti rí ọ, kó yọ́nú sí ọ. Ohun tó ń gbé sọ́wọ́ tó ti gbà látijọ́ yìí, kán gbé lẹ̀, kán tó mọ̀ kán ti gbélé ẹ lọ́wọ́. Wáyà kàlíàwù sàtìrìà. Mo ní kán tó mọ̀ kó ti dọ́wọ́ rẹ, kó ọ̀tá rẹ kó ṣìṣe. Handa káfàtàlíà màwòrán bàkà àṣìṣe kó mú mi kò blado kàpládà kó tó mọ̀ ìwọ ti lọ o ti bọ́ mètèdìkété. Ẹni tó gbà o ti wá lọ tó ní òun ò lé ọ. Tàbí bí báwọn ti ṣe Fáráò èyí tó sọ sínú òkun ìgbàgbé, ọ̀tá rẹ kó jì bẹ́ẹ̀. Ìwọ bọ́ o, kó lọ́nà agbá Ọlọ́run lọ ṣeré. Àǹdàlà ó sàtàlíà òru ọ̀tún kọ́lọ́n kó dà lórí, kó gbayọ̀ ní ọdún yìí ní ndèlè àfà. Gbogbo tó gbọ́dọ̀ ń gbá fún kó tẹ̀ lọ́wọ́, ojú ò ní tì ọ́. Bẹ́ẹ̀ ló sì rí, bẹ́ẹ̀ ló sì rí. Òjò kì í rọ̀ ká má rí pàṣẹ rẹ̀. Àǹdìlẹ̀ àfàtà àṣẹ Ọlọ́run ni ní orúkọ Jésù. Ohun tó gbà ládùúgbà yìí, mo ní kó rí, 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 kó rí pàṣẹ àdúrà, kó rí àánú àdúrà, kó rí ògo àdúrà ní orúkọ Jésù, kó rí ìbùkún àdúrà ní orúkọ Jésù. Òní gbàgbà tí àdúrà. Gbogbo ẹni tí ń ṣe àìsàn ẹ àràkàtà, ẹni tá a fa àìsàn ṣe ní orúkọ Jésù, tàbí tó ń ṣe àìsàn ní orúkọ Jésù, olùwòsàn kó wò ọ́ sàn. Ó yá, wòsàn, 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 wòsàn. Ayi káyì sáyidà kó ilẹ̀ sáyidà. Ó yá, kó sàn. Àǹdà gbogbo agbá orú ọ̀tá lára rẹ̀ àǹfàkàtà, gbogbo ọ̀fọ̀ òkùnkùn, ó yá jáde, ó yá jáde lónìí ní orúkọ Jésù. Kí ọfà náà kó pa sórí ọfà. Ìwọ bọ́ ọ ní orúkọ ìṣẹ́gun jẹ́ tiẹ̀. Mo ní ìṣẹ́gun jẹ́ tiẹ̀. Mo ní ìṣẹ́gun jẹ́ tiẹ̀. Mo ní ìṣẹ́gun jẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Àdúrà rẹ ti gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ògo ni fún orúkọ Jésù. Jésù Kristi Olúwa wa. Tó bá ní ìgbàgbọ́, ṣàmì méje. Àmín, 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 àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ má gbàgbé omi yẹn o. Ẹ láti lo omi yẹn kó tó dọjọ́ 7 o. Mi ní kẹ́ ẹ mú o. Ẹ báyìí kò tẹ̀sí mú dédé náà ni ó mú náà nu, ìwòsàn yóò jẹ́ lára rẹ. Mo ní kẹ́ ẹ fi fún orí yín ni. Hallelujah. Tó bá sì mú, Ọlọ́run ò ń bínú sí. Kí ni mo wá mú? Omi yìí náà ló mú.
Ìyanu ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Hallelujah. Àdúrà yóò tẹ̀síwájú látọ̀lá lọ. Ohun méje tá a fẹ́ kí Ọlọ́run kó ṣe ní ọdún yìí, a máa bẹ̀rẹ̀ àdúrà yẹn. Ohun méje tó fẹ́ kí Ọlọ́run kó ṣe, méje ni, má jẹ́ ojú méje yẹn lọ. Kọ́ bọ́ ṣe lè kó papọ̀, ṣùgbọ́n méje tó bá wò jẹ́ ó jẹ́ méje gbà. Ẹ wò, látọ̀lá lọ, a bẹ̀rẹ̀ gbàdúrà sí ọrẹ wa yẹn. Mo ní inú àdúrà yìí, ó máa fi ọrẹ yẹn ránṣẹ́, ó di dandan ni. Ọrẹ, ó fi ọrẹ yẹn ránṣẹ́, ó fún Ọlọ́run ní ọrẹ. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ à ń gbàdúrà, ṣùgbọ́n ó yẹ ká ta Ọlọ́run lọ́rẹ. Ọlọ́run ó fẹ́ ọkàn tí ó yọ̀ǹda tọkàntọkàn. Bẹ́ẹ̀ ni, nǹkan ìkíní nìyẹn o. Ẹ gbọ́, kò lé e lórí o. Ọrẹ ni mo pè é, ọrẹ ni mo pè é. Mi sọ pé bóyá iye kan báyìí ni, ṣùgbọ́n jẹ́ kó jí ọrẹ onídídùn, ọlọ́rẹ ni fún Ọlọ́run tó jọjú, ṣùgbọ́n ọrẹ ni. Ó gbàdúrà sí, á bẹ̀ sí gbàdúrà, ó mú ọrẹ yẹn wá, á bẹ̀ sí gbọ́wọ́ láti ọ̀la lọ àtàdúrà yẹn pé kí ìyanu kó ṣẹlẹ̀, pé kí ìyanu kó ṣẹlẹ̀. So àdúrà máa padà bóyá ìṣe láti ọ̀la aago 6, aago 12, aago 3, aago 5 àtàgo 6 àtàgo 9. Kò sí ṣòro, ìyanu ti ṣẹlẹ̀. Ọ̀ṣun sọ fún gbogbo àdúrà ìwà aṣọ yẹn. Mo sọ pé jọ́ kan ní ọ̀sẹ̀ tá a máa gbé ọwọ́ lé aṣọ yẹn kí Ọlọ́run kó wọ̀ láṣọ. Ọ̀pọ̀lọpọ̀ wàá rí ìyanu ẹ̀, wàá pé Ọlọ́run ló wí bẹ́ẹ̀ o. Wàá rí ìyanu ńlá o. Mo dẹ̀ máa sọ bá a ṣe máa lu aṣọ yẹn tá a bá gbàdúrà yẹn tán, tá a bá ó ní bá a ṣe máa gbàdúrà yẹn, gbogbo ẹ̀ ń ṣẹ́pọ̀ fún rere ni. Ayé rí pé ìyanu á ṣẹlẹ̀. Mo ìgbàgbọ́, ohun tó ṣe pàtàkì, ìgbàgbọ́ nínú Jésù nìkan ni o. Kò sínú aṣọ yẹn gángan, wọ́n nínú Jésù Kristi Olúwa wa. Àmín. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìyanu kó ṣẹlẹ̀, ẹ̀mí ìbínú ò ní bà lé o. Oore ọ̀fẹ́ Ọlọ́run dájú fún ọ. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Èdè òyìnbó ti bẹ̀rẹ̀ o. Èdè òyìnbó ti bẹ̀rẹ̀ báyìí. Ẹ má lọ. Hallelujah. Bóyá kí n tẹ̀ má wulẹ̀ pa kí n kàn kára gba lẹ́yìn eléyìí, kò sádùúrà mọ́ lálẹ́ yìí. Àbóyá kí n tẹ̀ pa ni, jẹ́ kí n pa torí àwọn tó ẹgbẹ́ máa pa àlọ́ ẹni tó fẹ́ gbèdé ìbọn yẹn, jẹ́ kí n sáré má lọ o, má lọ, kò jókòó bẹ́ẹ̀ o. Hallelujah, praise the Lord. Ẹ̀yin tẹ́ wà lórí fóònù yẹn, praise. Ẹ̀yin tẹ́ wà lórí àkókò ayọ̀ mi yẹn náà, ẹ máa gbọ́ tó ìbò náà, ẹ gbọ́ náà ni. Hallelujah, hallelujah, praise the Lord. Let somebody just begin to give God the praise. Just exalt him and lift him higher, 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 higher to our God. Just worship him, exalt him. Let's lift our voice in praise to God. Let's lift our voice in praise to him. Lord, we thank you. Lord, we worship you. Lord, we exalt you. Daddy, we magnify you for who you are. We praise you, O God. We praise you, O God. We praise you, Jehovah God. We exalt you. We magnify you, Daddy. We thank you, Lord Jesus. Just lift your voice and begin to bless him. Just exalt him, lift God higher, lift him higher, lift him higher, lift Jesus. Lift him higher, let the world lift him higher. Let Jesus be lifted higher, lift him higher, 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 higher. Lift him higher, lift Jesus higher right now. Lift him higher. Just worship his holy name. Just exalt him, exalt his holy name. Just worship him, exalt him. Just magnify him wherever you are. Magnify him. Just praise him. Praise him, praise him, praise him, praise him. Praise Jesus, praise Jesus. Praise him, praise him. Just praise him, just exalt him, lift him higher right now. Lord, we thank you. Lord, we worship you. We thank you. We give you praise to you.
Lord, we give all the praise, all glory, all honor, all adoration to your name. Just exalt him, exalt him, exalt him, exalt him. Exalt the Lord. Exalt him, exalt him, exalt him. Oh, Jehovah God, we exalt you.